Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ̀ẹ̀kan ṣoṣo ní ìrúbọ Kristi fún ẹ̀ṣẹ̀ aráyé. Lọ́gán tí Jésù ti kú fún ayé, ó ti ṣe ìrúbọ yìí ní àṣepé. Ẹ̀jẹ̀ rẹ̀ ló lè wẹ̀ wá mọ́ o, kò sí ọ̀nà mìíràn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ báyìí láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ìyè láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ láti ṣàmúlò rẹ̀.
Báyìí gbogbo ẹ̀bi rẹ, gbogbo ìdálẹ́bi rẹ, gbogbo rẹ̀ yóò pòórá. Báwo ni yóò sì ṣẹlẹ̀? Nítorí pé Jésù Kristi ti sọ bẹ́ẹ̀ wípé o ní ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀ rẹ, òun kábàámọ̀ nítorí àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá, gbogbo ìwà ibi tó ti ṣe, ó sì wá banújẹ́, ọkàn ẹ bàjẹ́ pé báwo ni mo sì lè ya òmùgọ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, ẹlẹ́bi tó bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa wá sọ pé èrèdí tí mo fi wá nìyẹn, mo wá láti mú àwọn ẹ̀ṣẹ̀ rẹ kúrò, mo wá láti dáríjì ọ́. Kò sì dákẹ́jẹ́ nìkan, ó wo ayé rẹ, ó sì sọ̀rọ̀ sínú ọkàn rẹ wípé ẹ̀ṣẹ̀ rẹ tí ó pọ̀ yẹn, àdárí gbogbo rẹ̀ jìn ọ́. Òpin náà nìyẹn, ọ̀rọ̀ ìkẹ́ nìyẹn. Mo ní èlé ní ọ̀rọ̀ ìkẹyìn. Ẹ̀yin ẹ wo Lúùkù orí 7 ẹsẹ̀ 50, ẹsẹ̀ 50. Ó sì dáhùn wí fún obìnrin náà pé ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là. Nígbà tó bá tọ̀ Kristi wá, ẹ wo obìnrin yẹn, ó wá látòde pẹ̀lú ẹ̀bi, pẹ̀lú ìdálẹ́bi, ó wá wọlé wá sínú ilé. Arákùnrin arábìnrin mi, Pétérù wà ń bẹ̀, kó lọ sọ́dọ̀ Pétérù. Jòhánù, Jákọ́bù ó wà níbẹ̀, kò lọ sí ọ̀dọ̀ wọn. Àwọn Farisí wọ́n wà níbẹ̀, obìnrin yìí ò lọ sí ọ̀dọ̀ wọn. Ó dá ẹni tí Jésù jẹ́ mọ̀mọ́. Pétérù kọ́ ló ní ọ̀rọ̀ bàbá, Pétérù kọ́ ní ọ̀rọ̀ bàbá, Pétérù kọ́ ló ní ọ̀rọ̀ àkọ́kọ́ ìpìlẹ̀, Pétérù kọ́ ní ọ̀rọ̀ ìkẹyìn. Ó dá Kristi mọ̀, ó dá mọ̀ olùgbàlà Kristi olùràpadà. Ó sì lọ sí ibẹ̀, ó sì lọ sẹ́gbẹ̀ẹ́ Jésù tó ń sunkún, omijé ojú rẹ̀ kò tí dànù, ìbànújẹ́ rẹ̀ kò mú kí ó takété, ìdálẹ́bi fún ẹ̀ṣẹ̀ rẹ̀ àti àwọn ẹlẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tó ti dá, àwọn ẹ̀bi ẹ̀ṣẹ̀ búburú tó ti dá táwọn èèyàn mọ̀, gbogbo èròǹgbà yẹn kò tí sóde. Ó wá sí ọ̀dọ̀ Jésù, ó ronúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, ó ké nítorí ìgbé ayé rẹ̀ àtẹ̀yìnwá. Jésù sì wí pé ìgbàgbọ́ rẹ gbà ọ́ là, máa lọ ní àlàáfíà. Ọ̀rọ̀ ìkẹyìn, kò sí ẹ̀bi fún mọ́, kò sí ìdálẹ́bi, nítorí pé Jésù Kristi ó ti sọ̀rọ̀. Nígbà tí Jésù bá sọ̀rọ̀ nínú ayé rẹ, ìgbàlà yóò wọlé wá, ìràpadà yóò wọlé wá, ìdáríjì yóò dé, ìdáríjì fún ẹ̀ṣẹ̀ yóò wá. Báyìí ẹ̀bi ti lọ, ìdálẹ́bi ti lọ. Báyìí ó wá ní àlàáfíà, ọ̀làáfíà Ọlọ́run nínú ọkàn rẹ ní orúkọ Jésù. Ẹ wo Lúùkù orí 23 23 ẹsẹ̀ 40. Nínú Lúùkù orí 23 23 ẹsẹ̀ 40. Ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá a wí, ìyẹn ni pé àwọn olè méjì ló wà ń bẹ̀. Ìkan olè kan ó ń sọ ọ̀rọ̀ tí ò mọ́pọlọ dání, ọ̀rọ̀ tí ò mọ́pọlọ, tí ò mọ́gbọ́n dání. Ó ń sọ ọ̀rọ̀ nípa Jésù, ó sì ń sọ nípa Jésù, ṣùgbọ́n kò mọ̀ ẹni tí Jésù jẹ́. Nítorí náà ẹni ẹlẹ́ṣẹ̀ kejì àti olè kejì, ó wá ń béèrè lọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ àkọ́kọ́, ó wá ń bá wí, ó ń wí fún pé ìwọ kò bẹ̀rù Ọlọ́run tí ìwọ wà nínú ẹ̀bi kan náà. Ẹsẹ̀ 41 41. Ní tiwa wọ́n jàre nítorí èrè ohun tí a ṣe ni àwa ń jẹ. Ó wí pé ìwọ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, èmi mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ṣùgbọ́n ọkùnrin yìí tó ń tọ́ka sí Jésù báyìí wípé Jésù yìí, ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Wípé Jésù Kristi yìí, bó tiẹ̀ pa àti kàn má gbélébùú, àwa à ń jìyà fún ẹ̀ṣẹ̀ wa, ṣùgbọ́n òun ó ń jìyà nítorí ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn ni. Ó ń jìyà nítorí ẹ̀ṣẹ̀ rẹ, ó ń jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Ohun tí ọkùnrin yìí wí nìyí wípé kò ṣe nǹkan kan tó burú. Àlàáfíà ìgbàlà yóò wà sínú ọkàn rẹ. Ayọ̀ nínú ìgbàlà yóò tọ̀ ẹ́ wá nísinsìnyí. Jẹ́ ká gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti fi ọ̀rọ̀ yín fún Kristi, fún ọmọ bíbí yín kan ṣoṣo. Nígbà tí ó sì sọ̀rọ̀, ó sọ̀rọ̀ àsọkágbá. Nítorí náà, Olúwa, mo gbàdúrà wípé ọ̀rọ̀ bàbá yìí, ọ̀rọ̀ tí ń gba nílà yìí, ẹ sọ sínú ọkàn kọ̀ọ̀kan lálẹ́ yìí, kí ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdánilójú àti agbára ìdánilójú yìí kó wá sí inú ọkàn wọn nísinsìnyí, kí gbogbo ẹ̀bi, gbogbo ìdálẹ́bi kó di mímú kúrò lórúkọ Jésù. Ìdáríjì ká fi fún ọ, àlàáfíà àti fi fún ẹ, ìgbàlà Olúwa kó di fífi fún ọ báyìí, àti ìkéde ti ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ Jésù Kristi. Òun ti dẹni ìgbàlà. Ọlọ́run Olúwa ti gbẹ̀ ẹ́ là. Olúwa ti dáríjì ọ́. Ìgbé ayé rẹ nísinsìnyí ó ti ní ìsọdọ̀tun nípasẹ̀ agbára Jésù Kristi Olúwa. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa dúpẹ́, ìgbàlà ti dé, ìdáríjì ti dé, ìwẹ̀nùmọ́, ìdáríjì yóò sì, ìgbàlà yìí yóò jẹ́ báńkálẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, ọ̀rọ̀ tó kẹ́yìn tó máa bá dojúkọ àìsàn wa, tó máa kọjú dojúkọ àìlera wa, tó máa dojúkọ àrùn kárùn tó kà ní Olúwa, mo gbàdúrà ìfarahàn, ìwòsàn, ìdáǹdè, ìjẹgàba, ẹ jẹ́ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Àìsàn yẹn gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àrùn gba ìwòtán lórúkọ Jésù. Ìrora kó pòórá báyìí ní orúkọ Jésù. Ohunkóhun tó kò wú, àgọ́ ara ẹ̀yàkẹ́yà tó kí nǹkan kó ti wú, kó di mímú kúrò báyìí, kó jáde lórúkọ Jésù. Ìṣòro ọpọlọ, Olúwa dá ọ nídè lórúkọ Jésù. Ìṣòro etí, ìṣòro àti sọ̀rọ̀ jáde, odi àti adití, gba ìmúláradá lórúkọ Jésù. Ìṣòro ẹnu, ẹnu tó ń rùn, kó kúrò báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, ó kò lè wà níbẹ̀ yẹn mọ́. O ní láti kúrò kó jáde, nítorí pé ọ̀rọ̀ Kristi ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nínú ayé yẹn. Ìwọ kánsà, gba ìmúláradá lórúkọ Jésù. Àwọn egungun tó ti ṣẹ́ yẹn kó so papọ̀ padà, kó dì papọ̀ nísinsìnyí lórúkọ Jésù. Ẹni tó yarọ, ẹni tó lára gbígbẹ, ara kíkú, ẹni tó arúmọléegun, ìrora nínú gbogbo oríkèéríkèé egungun, a mú ọ lára dá lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wá wù, ní kété tá a bá dá orúkọ Jésù Kristi, a mú ọ lára dá. Olúwa, mo gbàdúrà kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà ní ibi gbogbo, ìfisíṣe kó wà ní ibi inú ayé ẹnìkọ̀ọ̀kan, Iṣẹ́ ìyanu, àmì, ìyanu, ìmúláradá, ìdáǹdè, ìṣẹ́gun, ìpèsè fún olúkúlùkù nísinsìnyí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ti bàbá ó ti ṣe o. Ọ̀rọ̀ àkọ́kọ́ ó ti sọ, ó ti mú ṣẹ. Ọ̀rọ̀ ìkẹyìn ó ti yanjú iṣẹ́ ìyanu rẹ. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ gidigidi pé ẹ darapọ̀ mọ́ ìsọjí káráyé pẹ̀lú Kúmúyì tí a mọ̀ sí GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé pé ẹ lè kàn sí wa lórí ìkànnì www.dclm.org/connect láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ẹ pèsè ọkàn yín sílẹ̀ láti bá Ọlọ́run pàdé. Gbogbo àìní ayé yín ni Ọlọ́run yóò bá pàdé pátápátá. Sọ pé àmín. Ẹ ṣeun púpọ̀.